Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. In the news this evening, President Bola Tinubu has called on stakeholders to join his administration in addressing challenges facing tertiary education in the country, particularly in the area of funding. The president noted that education cannot be left to the government alone, emphasizing the need for collaboration among stakeholders. He made a call on Saturday during his address at the 36th convocation ceremony of the Federal University of Technology Akure, FUTA, Ondo State, where no fewer than 1,030 students were awarded postgraduate degrees. Addressing the graduate, Tinubu encouraged them to use the knowledge acquired at the institution to contribute to Nigeria's economic development. Meanwhile, the Nigerian Association of Resident Doctors has urged the federal government to conclude the long-delayed collective bargaining agreement as the union's indefinite strike entered its 15th day today, Saturday. The doctors also asked for an urgent review of the consolidated medical salary structure, which they described as outdated. NARD, in a statement posted on X, said the agreement is needed to secure fair pay and clear work terms, as it warned that rising costs and declining morale have worsened conditions for its members. Meanwhile, the nationwide strike has disrupted services in 91 federal teaching hospitals, specialist centers, and medical facilities. In the meantime, the Joint Military Task Force Operation Enduring Peace JTF OPEP has apprehended a suspected gunrunner and recovered several arms in Plateau State. The suspect, identified as Ishaya Musa, was arrested at the Jebu Bassa bypass checkpoint in Bassa local government area on November 14, 2025. The spokesman for the military task force, Major Samson Zakum, confirmed the arrest in a statement today, Saturday. Zakum said troops recovered several weapons from the suspect, including six fabricated single-barrel rifles, two fabricated revolver rifles, one down gun, one expended cartridge, and other sundry items. On the foreign scene, the Vatican have returned 62 indigenous artifacts to Canada today, Saturday, saying the handover was meant to demonstrate dialogue, respect, and fraternity. The items were given to the Canadian Conference of Catholic Bishops during a meeting between Pope Leo and Bishops' delegation led by Bishop Pierre Gendreau. According to the bishops, the artifacts will be transferred to national indigenous organizations to reunite them with their original communities. The return follows ongoing discussions tied to the Church's 2022 apology for its role in Canada's residential schools. Interesting water sports. Kun Khalifat FC forward Lekan Gabriel has assured supporters that the team will secure full point in Sunday's clash with Nasarawa United. The match will be played at the Dan Anyiam Stadium in Owerri, where the hosts aim to halt their poor form. Kun Khalifat FC entered the fixture on a three-game winless run in the league after they lost their last home match 1-0 to Rivers United, a result that deepened pressure on the squad. Gabriel told the club's media that the players are fully committed to victory as they sit 17th on the table with 12 points. And that ends Carnival Radio News Update. Thank you very much for listening. This news was brought to you by Carnival Radio News and Current Affairs Department, compiled by Elizabeth Tersi Akemukoko. I am Joseph Oyekola. Good evening, and please do well to enjoy the rest of your day.
Happy weekend.
Your kind of music all day, all night, right here on your one and only station.
Carnival Radio. Enjoyment Unlimited.
Fún àwọn ètò tó gbámúsé, orin àsìkò, eré ìdárayá, ọ̀rọ̀ ìsítí, àwọn ètò tó dọ́sọ̀ àti àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò tó lè ṣàwùjọ wa láǹfààní. Carnival Radio ní kẹ́ ẹ máa gbọ́. Wòós lọ́dọ̀ tiwa, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló dé sí etí gbọ̀yìn láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń ké pe àwọn tó lóun ṣe ní ìlú láti lè rí wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba òun o láti lè kojú àwọn kùdìẹ̀kudiẹ tó ń dé bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó jẹ́ pé pàápàá jùlọ ètò ìṣúná ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí. Ààrẹ ló jẹ́ kó di mímọ̀ wípé ètò ẹ̀kọ́ kì í ṣe ohun tí wọ́n lè dá ìjọba nìkan o, tó dẹ̀ ń fọn rere rẹ̀ wípé níṣe ni ó nílò ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn. Nínú ọ̀rọ̀ rẹ̀ lónìí níbi tó ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ jáde iléèwé ìjọba àpapọ̀ tó ti ń kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ tó wà nílùú Àkúrẹ́ FUTA nípínlẹ̀ Ondo, èyí tí àwọn akẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ ìjìnlẹ̀ tí wọn ò dín ní 1,000. Nígbà tí wọ́n ń bá àwọn akẹ́kọ̀ọ́ jáde ọ̀hún sọ̀rọ̀, Tinubu ló wá ń ṣe bẹ́ẹ̀ gún wọn ní kẹsẹ́ o, eléyìí tí ó dẹ̀ ń jẹ́ kó di mímọ̀ fún wọn wípé ìmọ̀ tí wọ́n ti ní ní ilé ẹ̀kọ́ ọ̀hún ni kí wọ́n lò láti fi lè kópa nípa ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà àti ètò ìṣúná orílẹ̀-èdè yìí lápapọ̀. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn dókítà nílẹ̀ yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ wá ń rọ ìjọba àpapọ̀ o láti lè ṣe bẹ́ẹ̀ ṣe parí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lórí àdéhùn tó ń bẹ ńlẹ̀ o, látàrí bí ìyanṣẹ́lódì aláìní gbèdéke wọn ṣe wọ ọjọ́ 15 báyìí òní lónìí ọjọ́ Àbámẹ́ta. Àwọn dókítà ọ̀hún ni wọ́n ń béèrè fún àgbéyẹ̀wò èyí tó ní ṣe pẹ̀lú owó oṣù èyí tí àwọn dókítà ọ̀hún tí wọ́n ń gbà o, èyí tí wọ́n dẹ̀ ṣe àpèjúwe èyí tí wọ́n ń gbà gẹ́gẹ́ bí eléyìí tí ò bá òde òní mu. Àjọ ọ̀hún nínú ọ̀rọ̀ tán fi léde lórí ìkànnì X wọn, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àdéhùn tó wà láàárín àwọn àti ìjọba àpapọ̀ ló yẹ kó ní ṣe pẹ̀lú sísanwó ọ̀yà eléyìí tó bójúmu fún wọn o, àti wípé ṣíṣe àlàkalẹ̀ iṣẹ́ eléyìí tó yẹ kí wọ́n ṣe, tó dẹ̀ ń kìlọ̀ wípé bí nǹkan ṣe wọ́n sí àti bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe ń dojúkodò láwùjọ inú ṣe àkóbá làlà o fún ìgbáyégbádùn àwọn ọmọ ẹgbẹ́ àwọn. Tí ẹ bá gbàgbé, ìyanṣẹ́lódì eléyìí tó ń wáyé jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ìní ó ti kò jẹ́ kí nǹkan lọ déédéé ní gbogbo àwọn ilé ìwòsàn tó ti ń kọ́ ní tìjọba àpapọ̀ léyìí tó ń lọ bíi 91 pẹ̀lú àwọn ilé iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́kan-ò-jọ̀kan bẹ́ẹ̀ àwọn ilé ìsàn alábọ́dé. Ní báyìí, àgbáríjọpọ̀ iléeṣẹ́ ológun Operation Enduring Peace JTF OPEP ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi kété òfin gbé afurasí eléyìí tó ṣe bẹ́ẹ̀ tó ń ta ìbọn o, tí wọ́n dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ ohun jagun gbà lọ́wọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Afurasí ọ̀hún dorúkọ rẹ̀ ń ṣe Ìṣáyà Musa ni wọ́n fi kété òfin gbé ní agbègbè Jẹ́bù Baza eléyìí Tó wà níjọba ìbílẹ̀ Bassa ní ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2025. Agbẹnusọ fún iléeṣẹ́ ológun ẹ̀ka ti iṣẹ́ àkànṣe náà, Major Samson Jacob, ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lónìí. Jacob ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ikọ̀ iléeṣẹ́ ológun ọ̀hún ni wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ ohun ìjagun gbà padà lọ́wọ́ afurasí yìí o, tó fi mọ́ ìbọn léwọ́ mẹ́fà àti àwọn ìbọn gbàgùdà yìí tó ń lọ bíi méjì, bẹ́ẹ̀ nìbọn ńlá lápapọ̀ ẹyọ kan àti ọ̀pọ̀lọpọ̀ ọta àti àwọn nǹkan ohun ìjà olóró mìíràn. Kọ́ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin lójó wa o, jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Carnival Radio. Joseph Oyekola lómi ìròyìn ọ̀hún wá sí tìgbọ̀ yín kẹ́ni àṣálẹ̀ èyí tí ó dára o.